Ẹ kálẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Ọ̀gá àgbà pátá iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mohammed Adamu náà ni ó ti ṣe bẹ́ẹ̀ wà lára àwọn olórí gbogbo tí wọ́n kí Ààrẹ Muhammadu Buhari káàbọ̀ láti ìpínlẹ̀ rẹ̀ yíyún Katsina, eléyìí tí ó lọ láti lọ tún ìforúkọsílẹ̀ ìdánmọ̀ ẹgbẹ́ òṣèlú APC ṣe. Báńkì Àgbáyé àti ààrẹ Presidential Economics Advisory Council yíyún Ọ̀mọ̀wé Dóyin Sàlámì náà ni ó ti ṣe bẹ́ẹ̀ gba orílẹ̀-èdè wa Nàìjíríà nímọ̀ràn láti rí i dájú pé wọ́n wá gbogbo ọ̀nà láti mú ìdàgbàsókè wọlé lójúnà àti lè jáde kúrò nínú ètò ọrọ̀ ajé tó dà gẹ́gẹ́ báyìí. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ aṣojú ìjọba ilẹ̀ Amẹ́ríkà lórílẹ̀-èdè Nàìjíríà ti kéde pé orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni ó nílò àwọn olùkọ́ èdè Yorùbá àti Haúsá ní United States of America.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àkókò rèé láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, Akérédolú ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Akérédolú náà ni ó ti sọ̀rọ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun pé àkókò náà rèé o láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ lójú náà ti lè wá yíyanjú sí ètò ààbò eléyìí tí ó dá gẹ́gẹ́ báyìí. Gómìnà náà ní dídáàbòbò ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ń ṣe ìjọba lé lórí náà ni ó jẹ́ ohun àkọ́kọ́ tí wọ́n gbọ́dọ̀ mú ní òkúnkúndùn ní ayé àwọn, nítorí pé ìdí gan-an náà ni wọ́n fi yan òun sípò láti lè ṣe iṣẹ́ takuntakun. Akérédolú náà ni ó sọ èyí di mímọ̀ ní ìlú Àkúrẹ́ tí ó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo nígbà tí ó ń gbàlejò àwọn aṣòfin láti inú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wá ṣe àbẹ̀wò sí ní ọ́fíìsì rẹ̀. Gómìnà Akérédolú lára ọ̀nà láti mú ètò ààbò dúró re náà ní ìpínlẹ̀ Ondo àti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí ni ó fà tí wọ́n fi dá ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ó ní ohun tí ó jẹ́ àkọ́kọ́ náà ní láti rí bí ètò ààbò yóò ṣe dúró re fún àwọn aráàlú, léyìí tí ó mú àwọn gbé ìgbésẹ̀ lórí ìdásílẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn, léyìí tí àwọn kan rò pé ọlọ́pàá ìpínlẹ̀ náà ni àwọn fẹ́ dá sílẹ̀ nígbà náà, ṣùgbọ́n tí àwọn dúró digbí lórí ìpinnu ọ̀hún, léyìí tí ó sì mú ikọ̀ Àmọ̀tẹ́kùn dúró lónìí. Ó ní tí ó bá jẹ́ pé àwọn tí ní ọlọ́pàá ìpínlẹ̀ ní kò ní sí ìdí kan tàbí òmíì tí wọn yóò fi tún da ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn sílẹ̀. Àwọn aṣòfin náà gbóríyìn fún Akérédolú tí ó tún jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà fún iṣẹ́ takuntakun eléyìí tí ó ń ṣe ní gbígbógun ti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ rẹ̀, tí wọ́n sì tún faramọ́ èròǹgbà rẹ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ẹrù dé sí ilé ìfinimọ̀lé àwọn agùnbánirọ̀ látàrí COVID-19. Ẹ̀rù náà ni ó ti ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ní ilé ìfinimọ̀lé àwọn agùnbánirọ̀ báyìí látàrí bí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilẹ̀ náà tí wọ́n ti gbé ẹ̀mí mì látàrí àrùn COVID-19. Ìròyìn gbé pé ọ̀gá àgbà òṣìṣẹ́ náà ni wọ́n gbé wá sí ilé ìfinimọ̀lé àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Kano láìpẹ́ yìí, eléyìí tí ó sì dágbére fáyé lọ́jọ́ Ìṣẹ́gun, léyìí tí ó ti ń fi àpẹẹrẹ Àrùn coronavirus hàn tẹ́lẹ̀. Látàrí ikú ọ̀gá ọ̀hún, àwọn òṣìṣẹ́ NYSC ní ilé ìfinimọ̀lé àwọn agùnbánirọ̀ lẹ́yìn tí ó wà ní Àbújá tí wọ́n ti gbé wá, pàápàá jùlọ tí wọ́n ti kún fún ẹ̀rù báyìí, lérò wípé kí wọ́n má ti farakásá àrùn ọ̀hún. Bí ẹ kò bá gbàgbé, àwọn ìgbìmọ̀ tí ó ń rí sí ìlọsíwájú ètò ọrọ̀ ajé lẹ́yìn tí ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò léwájú fún náà ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ lóṣù kẹfà ọdún tó kọjá pé kí ó dá ètò ìfinimọ̀lé àwọn agùnbánirọ̀ dúró fún odidi ọdún 2 gbáko, ṣùgbọ́n tí ìròyìn gbé ní ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 16 oṣù kìíní pé ìjọba kò kọbi ara sí ìmọ̀ràn ọ̀hún, tí wọ́n sì pàṣẹ ṣíṣí àwọn ilé ìfinimọ̀lé náà lẹ́yìn tí COVID-19 sì ń ṣòro bí àgbọn. Láti ìgbà tí wọ́n ti ṣe àwọn ilé ìfinimọ̀lé ọ̀hún náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agùnbánirọ̀ tí ń ṣàgbákò àrùn COVID-19. Nígbà tí wọ́n bi léèrè bí ó ṣe ṣẹlẹ̀, adarí ẹ̀ka ìpolongo fún àjọ NYSC, Emeka Ngbemena náà ni ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ṣùgbọ́n tí ó sọ pé kì í ṣe inú ilé ìfinimọ̀lé náà ni ọ̀gá òun kú sí i. Nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní alẹ́ àná, Ngbemina ní àjọ NCDC náà ni ó ń ṣe àyẹ̀wò fún àwọn agùnbánirọ̀ náà léyìí tí àwọn kan gbé káàkiri pé àjọ NYSC náà ni ó ń ṣe àyẹ̀wò ọ̀hún. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ti dín iye àwọn agùnbánirọ̀ tí wọ́n ṣe ètò ìlanilọ́yẹ̀ fún kùn sí 80 lójúnà àti lè mú àdínkù bá bí àrùn COVID-19 ṣe ń ràn mọ́ bí iná yá lórílẹ̀‐èdè Nàìjíríà sí láàrin àwọn agùnbánirọ̀. Àwọn dókítà Ondo bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ. Àwọn dókítà ìpínlẹ̀ Ondo náà ni wọ́n ti gùn ìyanṣẹ́lódì ọlọ́jọ́ pípẹ́ lórí owó oṣù eléyìí tí ìjọba ń jẹ wọ́n àtàwọn àjẹmọ́nú míì. Ọ̀kan lára àwọn èèkàn nínú ẹgbẹ́ dókítà l'Ondo tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ náà ni ó pe orúkọ ara ẹni Dókítà Sanni Oríyọmí Ezekiel, léyìí tí ó sì ṣàlàyé pé ìjọba náà ni ó kọ etí ikún sí ìkìlọ̀ àwọn eléyìí tí ó sì jẹ́ kí wọ́n gùnlé ìyanṣẹ́lódì ọ̀hún. Dókítà Ezekiel ní ìjọba ń jẹ àwọn lówó oṣù láti oṣù kẹfà ọdún 2020 kí wọ́n tó san owó oṣù kẹwàá fáwọn. Ó ṣàlàyé síwájú sí i pé ìjọba Ondo tún ṣàdédé san ìdajì nínú owó oṣù kọkànlá ọdún 2020 lẹ́yìn tí ẹgbẹ́ òṣìṣẹ́ ṣèpàdé pọ̀ pẹ̀lú ìjọba. Àmọ́ àwọn dókítà ni wọ́n ti tako àdéhùn tí ìjọba ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ nítorí àwọn dókítà lẹ́gbẹ́ tí wọ́n lọ́tọ̀. Dókítà Ezekiel náà ni ó ṣàlàyé bẹ́ẹ̀. Dókítà Ezekiel tún sọ pé ìjọba Ondo kò ṣe ohun kan lórí owó àjẹmọ́nú eléyìí tí ó gbà láti máa san fún àwọn dókítà àtàwọn òṣìṣẹ́ elétò ààbò elétò ìlera nítorí ewu eléyìí tí ó ń wù wọ́n níbi ìtọ́jú àwọn alárùn coronavirus. Bákan náà, ìjọba náà ni ó tún kọ̀ láti gba àwọn dókítà mìíràn rọ́pò àwọn tó ti kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ eléyìí tí kò sì jẹ́ kí àwọn dókítà ọ̀hún kí wọ́n lè ṣe déédéé nítorí pé iṣẹ́ pọ̀ ju àwọn tí ó ń bẹ nílẹ̀ lọ. Nǹkan tí Sunday Igboho ṣe ní Ìbàràpá náà ni ó tún ṣe ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀wẹ̀, èèyàn 1,266 náà ni wọ́n tún ti lùgbàdo àrùn COVID-19 lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tí ó ń gbógun ti àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, NCDC, náà ni ó tún ti gbé iye àwọn tó ti lùgbàdì àrùn COVID-19 jáde ní Nàìjíríà. Nínú ohun tí àríkà lójú òpó NCDC náà ni pé èèyàn tí ó tó 1,266 yìí, 1,634 náà ni àwọn tuntun tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn ọ̀hún báyìí. Ìpínlẹ̀ Èkó náà ni ó tún léwájú tí ọwọ́jà àrùn ọ̀hún sì pọ̀ sí lórí àtẹ. Àtúpalẹ̀ bí àwọn ìpínlẹ̀ yòókù bí wọ́n ṣe ní rèé. Ní ìpínlẹ̀ Èkó, a rí 440, ìyún 440. Ní ìpínlẹ̀ Anambra náà ni wọ́n ti rí 160, 160. Olúìlú orílẹ̀-èdè wa Nàìjíríà, Àbújá náà ni wọ́n ti rí 98, 158. Ní ìpínlẹ̀ Rivers, wọ́n rí 646, yún 134. Ní ìpínlẹ̀ Abia náà wọ́n ti rí 193, 103. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn 90, 90. Ní ìpínlẹ̀ Enugu, èèyàn 181, 81. Ìpínlẹ̀ Ọ̀ṣun, èèyàn 73, 73. Ní ìpínlẹ̀ Gombe, èèyàn 54. Ní ìpínlẹ̀ Kwara náà ni wọ́n ti rí èèyàn 50 yún 50. Ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí èèyàn 32, 32. Ìpínlẹ̀ Plateau, àwọn náà ní 32. Ìpínlẹ̀ Akwa Ibom náà ni wọ́n ti rí 31 yún 31. Ní ìpínlẹ̀ Ondo níhìn náà ni wọ́n ti rí èèyàn tí ó jẹ́ 24, 24. Ìpínlẹ̀ Borno, wọ́n rí èèyàn 23. Ìpínlẹ̀ Delta, èèyàn 23. Bákan náà ní ìpínlẹ̀ Ebonyi, èèyàn 21. Ní ìpínlẹ̀ Taraba bákan náà, èèyàn 21. Ìpínlẹ̀ Bayelsa, èèyàn 16. Ìpínlẹ̀ Kaduna, èèyàn 15. Ìpínlẹ̀ Nasarawa, èèyàn 13. Ìpínlẹ̀ Jigawa, èèyàn 12. Ìpínlẹ̀ Bauchi, èèyàn 11. Ìpínlẹ̀ Kano, èèyàn 11. Ìpínlẹ̀ Zamfara, èèyàn 4, nígbàtí ìpínlẹ̀ Sokoto ní èèyàn 2. Ọlọ́pàá Ògùn pé ẹni tó ní ilé ìtura Pavilion láti wá sọ tẹnu rẹ̀ lórí kámẹ́rà eléyìí tí ó wà nínú yàrá. Bí awuyewuye ti ń lọ lórí ilé ìtura Pavilion Hotel Suite tí ó gbé ẹ̀rọ ayàwòrán yún kámẹ́rà sí inú àwọn yàrá tí ó wà ní ilé ìtura náà, iléeṣẹ́ ọlọ́pàá ti ránṣẹ́ pé ẹni tí ó ní ilé ìtura ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n ní kó wá sọ ti ẹnu rẹ̀ ìdí tí ó fi kámẹ́rà CCTV sínú yàrá tí àwọn àlejò ń gbà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ṣàlàyé pé ìlú Èkó ni ẹni tó ní ilé ìtura ọ̀hún tí ó wà, tí ó ní Òdògbólú náà ni ó sì ń gbé. Àmọ́ ọ̀gbẹ́ni Oyèyẹmí sọ pé DPO ìlú Òdògbólú náà ni ó ti sọ fún àwọn pé kó wá sọ ìdí ò tí ó fi fi ẹ̀rọ ayàwòrán yíyún kámẹ́rà sínú yàrá eléyìí tí àwọn èèyàn ń gbà ọ̀hún. Ó ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ẹ̀sùn wípé ilé ìtura ọ̀hún ṣe àyọjúràn sí ohun tí àwọn àlejò bá ń ṣe nínú yàrá tí wọ́n bá gbà. Ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ nígbà tí àlejò kan ní ilé ìtura ọ̀hún fi fọ́nrán fídíò eléyìí tí ó yà níbẹ̀ léde lórí ayélujára, nínú èyí tí ó ti ṣàlàyé pé àwọn fi CCTV sínú àwọn yàrá eléyìí tí ó wà níbẹ̀, eléyìí tí ó sì lòdì sí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọkùnrin kan náà sọ nínú fídíò ọ̀hún pé nínú yàrá márùn-ún náà ni àwọn ti rí irú kámẹ́rà bẹ́ẹ̀. Ó ní àwọn kámẹ́rà yìí náà ni wọ́n ti máa ń ka ìhòòhò àwọn ènìyàn eléyìí tí wọ́n bá wá síbẹ̀, tí ó máa ń ká sílẹ̀ ní ìhòòhò goloto bíi ti irú ẹ̀gbọ́n òun àti ìyá òun. Ọ̀rọ̀ yìí ti di iṣu atayanyan lórí ayélujára débi pé àwọn ìlú mọ̀ọ́ká náà ti dá sí ọ̀rọ̀ ọ̀hún pé iléeṣẹ́ ọlọ́pàá náà ni ó ní láti ṣe ìwádìí tí ó jẹ́ kùnkùndùn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìjọba àpapọ̀ ṣèpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ fásitì. Ìjọba àpapọ̀ náà ni ó ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ gbogbo ní fásitì ilẹ̀ wa, léyìí tí JAC ti ṣe ẹgbẹ́ àpapọ̀ gbogbo òṣìṣẹ́, ASUU àti NASU wà nínú ìpàdé ọ̀hún. Ìpàdé ọ̀hún náà ni wọ́n ṣe ní iléeṣẹ́ ẹ̀ka eléyìí tí ó ń rí sí ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ àti òṣìṣẹ́ tí ń bẹ ní ìlú Àbújá. Lára àwọn tí ó péjú sí ibi ìpàdé ọ̀hún náà ni àtìrí mínísítà fún ètò ìgbanisíṣẹ́ àti òṣìṣẹ́, Sẹ́nitọ̀ Chris Ngige, ààrẹ ẹgbẹ́ SSANU ìyún Muhammed Ibrahim, pẹ̀lú akọ̀wé àgbà ẹgbẹ́ NASU, Peters Adeyemi. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí kìí ṣe olùkọ́ náà ni wọ́n ti ṣe ìfiléde tẹ́lẹ̀ pé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì láti ọjọ́ 5 oṣù kejì ọdún 2021, látàrí bí ìjọba ṣe pín 40 bílíọ̀nù tí wọ́n fún wọn àti àjẹ́lẹ̀ owó oṣù tí ó kéré jùlọ yìí tí ìjọba kọ̀ láti san, tí ó fi mọ́ ọ̀rọ̀ IPPIS. Lára àwọn ohun tí wọ́n tún kà lẹ́sùn ní àìsan owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì eléyìí tí ó yẹ kó jẹ́ àjẹmọ́nú fún àwọn tó ti fẹ̀yìntì tẹ́lẹ̀, àìná owó eléyìí tí ó tówó sí àwọn fásitì gbogbo nílẹ̀ yìí láti tó wọn ṣe, àìkọ́ ibi ara sí ètò ìgbáyégbádùn àwọn ọmọ ẹgbẹ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbìmọ̀ ọ̀hún náà ni ó ṣe bẹ́ẹ̀ ṣe ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 3 látàrí pé ìjọba kò kọbi ara sí àdéhùn eléyìí tí wọ́n dìjọ fọwọ́ sí ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020. Èèyàn tí ó tó mílíọ̀nù lọ́nà 70 iná ni yóò gba abẹ́rẹ́ COVID-19 kí ọdún 2022 kí ó tó parí, Fáyẹmí ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkìtì tí ó tún jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà, Dr. Káyọ̀dé Fáyẹmí náà ni ó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìfiléde lánàá ọjọ́ Ìṣẹ́gun pé abẹ́rẹ́ COVID-19 tí ó tó 80,000 náà ni yóò dé sí orílẹ̀-èdè wa Nàìjíríà láìpẹ́.
Abẹ́rẹ́ náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Fáyẹmí náà ni wọ́n ní yóò wà fún àwọn ìdá 40 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún 2021 yìí. Gómìnà náà ní èyí náà ni ó wà ní ara ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti dojú àrùn COVID-19 bolẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìpele mìíràn abẹ́rẹ́ ọ̀hún tí ó tó 60 mílíọ̀nù náà ni yóò dé sí orílẹ̀‐èdè wa Nàìjíríà nínú ọdún 2022. Ó sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ipa tí ìjọba ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà ń kó láti wá ìyanjú sí ìṣòro àrùn COVID-19 níbi ìpàdé eléyìí tí wọ́n ṣe ní Chatham House, Africa. Fáyẹmí ní iye abẹ́rẹ́ COVID-19 tí orílẹ̀-èdè wa Nàìjíríà ń retí náà ni ó jẹ́ pé àjọ tó ń bójútó ètò ìlera alábọ́dé ńlọgbé jáde nínú ìpàdé eléyìí tí wọ́n ṣe lọ́sẹ̀ tí ó kọjá. Fáyẹmí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti ń ṣiṣẹ́ takuntakun lójúnà àti mú òpin débá ìtànkálẹ̀ àrùn COVID-19 nílẹ̀ yìí. Ọ̀gá àgbà ọlọ́pàá kí Buhari káàbọ̀ láti Katsina. Ọ̀gá àgbà pátá iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mohammed Adamu náà ni ó ti ṣe bẹ́ẹ̀ wà lára àwọn olórí gbogbo eléyìí tí wọ́n kí ààrẹ Muhammadu Buhari káàbọ̀ láti ìpínlẹ̀ rẹ̀ Katsina tí ó lọ láti lọ ṣe ìfi orúkọ sílẹ̀ tuntun ìdánmọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye náà ni ó ti ń jà ràyìnràyìn nílẹ̀ lórí pé ọ̀gá àgbà pátápátá ọlọ́pàá náà ti lo ọdún 25 lẹ́nu iṣẹ́ léyìí tí ó sì yẹ kí ó ti fi ẹ̀yìn tì ní òru ọjọ́ Àìkú sí ọjọ́ Ajé yìí. Lánàá ọjọ́ Ìṣẹ́gun ní ìròyìn gbé káàkiri pé ó ti gbé iṣẹ́ lé ẹni tí ó tún jẹ́ ọ̀gá pátápátá jùlọ nídìí iṣẹ́ ọlọ́pàá tí ó tẹ̀lé lọ́wọ́, ṣùgbọ́n tí ọ̀kan gbòógì lára àwọn ọlọ́pàá náà tí kò fẹ́ kí wọ́n dá orúkọ òun sọ wípé kò sí ohun tí ó jọ bẹ́ẹ̀ rárá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lọ́jọ́ Ajé, IGP wá sí ibiṣẹ́ lọ́jọ́ Ajé ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, tí ó sì ṣe gbogbo àwọn iṣẹ́ eléyìí tí ó yẹ kí ó ṣe gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn tí ó parí ìpàdé rẹ̀, Àdàmú darapọ̀ mọ́ àwọn lẹ́kànlẹ́kàn láwùjọ, pàápàá jùlọ fún iléeṣẹ́ ààrẹ ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe tí ó wà ní ìlú Àbújá láti kí ààrẹ Muhammadu Buhari káàbọ̀ láti ìlú ara rẹ̀. Buhari náà ni ó ti fi Àbújá sílẹ̀ lọ sí Daura lọ́jọ́ Ẹtì láti lọ tún ìforúkọsílẹ̀ rẹ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tí iléeṣẹ́ ààrẹ pè ní àbẹ̀wò eléyìí tí ó bá òfin mu. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, Frank Mbana, ní kò tí gbé pé àwọn oníròyìn láti sọ nípa ohun tí ó ń ṣẹlẹ̀ gan lẹ́yìn tí iléeṣẹ́ ààrẹ náà sì kọ̀ tí wọn kò tí fi àtẹ̀jáde kankan léde lórí ọ̀rọ̀ ọ̀hún. Tí a bá padà dé, Báńkì Àgbáyé àti ààrẹ Presidential Economics Advisory Council, Dr. Doyin Salami náà ni ó ti ṣe bẹ́ẹ̀ gba orílẹ̀-èdè Nàìjíríà ní ìmọ̀ràn láti gbé gbogbo ìgbésẹ̀ láti mú ìdàgbàsókè wọlé lójúnà àti lè jáde kúrò nínú ètò ààbò àti ọrọ̀ ajé ilé tí ó dà gẹ́gẹ́ báyìí. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò.
Kaftan TV yìí kárí ayé, Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé: owó jálá epo rọ̀bì gbẹnu sókè sí dọ́là 67, yún $57, léyìí tí ó pọ̀ jùlọ láti oṣù 12 sẹ́yìn. Owó garawa epo rọ̀bì kan náà ni ó ti ṣe bẹ́ẹ̀ gbẹnu sókè sí dọ́là 67, yún $57, lánàá ọjọ́ Ìṣẹ́gun, léyìí tí ó sì jẹ́ èyí tí ó wọ́n jùlọ láti nǹkan bí oṣù 12 sẹ́yìn. Èyí tí ó fi lé náà ni ó jẹ́ $1.27, léyìí tí ó túmọ̀ sí ìdá 2.3, ìyún 2.3%, tí ó sì jẹ́ èyí tí ó pọ̀ jùlọ láti inú oṣù kejì ọdún tí ó kọjá, gẹ́gẹ́ bí Reuters ṣe sọ. Iye epo tí àwọn orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ àjọ OPEC ń pèsè náà ni ó ti ń ṣe bẹ́ẹ̀ gbẹnu sókè láàrin oṣù 7 sẹ́yìn, ṣùgbọ́n tí kò sí ìrúgọ́gọ́ kan gbòógì tí ó wáyé lórí garawa epo rọ̀bì kan láti ìgbà náà wá. Gẹ́gẹ́ bí OPEC àti OPEC Plus ṣe gbìyànjú láti rí i dájú pé iye epo tí àjọ náà ń pèsè kò ju iye tí àwọn ènìyàn ń béèrè fún lọ, níṣe ni iye epo eléyìí tí wọ́n ń kó pamọ́ náà ní ó ń dínkù sí i. Báńkì ìdókòwò yíyún Investment Bank náà ni ó ti wá sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ pé iye garawa epo rọ̀bì kan lójú ọjà Brent léyìí tí ilẹ̀ wa Nàìjíríà ń lò náà ni yóò gbẹnu sókè sí dọ́là 63, yún $63, ní ìpele kejì ọdún yìí, tí yóò sì tún gbẹnu sókè sí dọ́là 75, yún $65, ní kọ́tà kínní ọdún 2022. Ọmọ Nàìjíríà tí ìṣẹ́ńṣẹ́ náà ni ó ṣeé ṣe kó pọ̀ sí o pẹ̀lú mílíọ̀nù 15, Báńkì Àgbáyé ló sọ bẹ́ẹ̀. Báńkì Àgbáyé àti ààrẹ Presidential Economic Advisory Council, Dr. Doyin Salami náà ni ó ti ṣe bẹ́ẹ̀ gba orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìmọ̀ràn láti rí i dájú pé wọ́n gbé gbogbo ìgbésẹ̀ lójúnà àti lè mú ìdàgbàsókè wọlé àti láti lè jáde kúrò nínú ètò ọrọ̀ ajé eléyìí tí ó dà gẹ́gẹ́ báyìí. Wọ́n sọ èyí di mímọ̀ nínú ìpàdé àpérò kan eléyìí tí wọ́n ṣe lánàá ọjọ́ Ìṣẹ́gun lórí ẹ̀rọ ayélujára, léyìí tí wọ́n fi sọ orí ìdàgbàsókè àti ìmúgbòrò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà. Báńkì Àgbáyé nínú ìpàdé náà pẹ̀lú àfojúsùn àwọn báyìí náà ni wọ́n ní pé ó ṣeé ṣe kí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó tó mílíọ̀nù 15 sí 20 mílíọ̀nù pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìṣẹ́ ń ṣẹ́ àti tí òṣì ti ń bá jà tẹ́lẹ̀ nígbà tí yóò bá fi di ọdún 2022 tí kò bá sí àwọn àtúnṣe eléyìí tí ó gbọgbọ́n lórí ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà nínú ìmọ̀ ọrọ̀ ajé ní Báńkì Àgbáyé, Gloria Joseph Raji náà ni ó ní àrùn COVID-19 ló ṣe bẹ́ẹ̀ ní ipa tó burú jáì lórí orílẹ̀-èdè wa Nàìjíríà, léyìí tí ó sì mú kí ó ti wọnú ìdágẹ́gẹ́ ọrọ̀ ajé léyìí tí irú rẹ̀ ti wáyé kẹ́yìn láàrin ọdún 1980. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó nílò àwọn òfin àti àgbékalẹ̀ àwọn ìlànà tí yóò mú kí ètò ọrọ̀ ajé àti ìdókòwò rú gọ́gọ́ sí i. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àfojúsùn orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ náà ní láti lè yọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí ó tó 100 mílíọ̀nù kúrò nínú ìṣẹ́ àti òṣì kí ó tó di ọdún 2030, eléyìí tí ó sì dàbí ẹni pé ó ti ní akùdé báyìí kí àrùn COVID-19 tó dé àtìgbà tí àrùn COVID-19 tó wá ń ṣòro bí àgbọn. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé pẹ̀lú bí àwọn ọ̀wọ́n gógó àti àìṣiṣẹ́ pẹ̀lú àìsí ìdàgbàsókè, ó ní ó ṣeéṣe o kí iye àwọn èèyàn ilẹ̀ yìí tí ìṣẹ́ àti òṣì yóò mú lómi tó ń gbẹnu sókè sí mílíọ̀nù 15 sí 20 mílíọ̀nù ní ọdún 2022 bí a kò bá ṣe àwọn àtúnṣe tó gbọ̀ngbọ̀n. EFCC tún gbé Kalu lórí ẹ̀sùn jìbìtì owó tí ó tó bílíọ̀nù lọ́nà 70. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Abia tí ó tún jẹ́ akójànú ní ìgbìmọ̀ aṣòfin àgbà, Sẹ́nitọ́ Orji Uzor Kalu náà ni ó ti tún sọ fún ilé ẹjọ́ gíga tí ń bẹ ní ìlú Àbújá pé kí ó dá àjọ tí ó ń gbógun ti ìwà àbàjẹ́ nílẹ̀ yìí yún EFCC lọ́wọ́ kọ́ láti máa fi ẹ̀sùn kan náà kan òun láìmọye ìgbà pé òun jí owó tí ó tó bílíọ̀nù 7 lé ẹ̀sùn kan náírà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, yóò jẹ́ ohun tí ó burú jáì kí àjọ EFCC tún fi ẹ̀sùn kan náà tí òun ti ṣe ẹjọ́ rẹ̀ lé lórí kan òun padà láìmọye ìgbà. Kalu nínú ọ̀rọ̀ rẹ̀ níwájú onídàájọ́ Onyeago Eko, léyìí tí agbẹjọ́rò rẹ̀ ọ̀jọ̀gbọ́n Awa Kalu SAN sọ, ó bẹ ilé ẹjọ́ láti yọ òun lọ́wọ́ àjọ EFCC tí ó ń fi ẹ̀sùn kan ṣoṣo kan òun ní ẹ̀ẹ̀mejì. Olóṣèlú náà ni ó tún rọ ilé ẹjọ́ gíga láti dá ìjọba àti àjọ EFCC àti àwọn òṣìṣẹ́ ìjọba tó fi mọ́ àwọn ẹgbẹ́ pẹ̀lú ẹni yòówù lọ́wọ́ kọ́ láti lè máa tún fi ẹ̀sùn kan náà tí òun ti jẹ́ ẹjọ́ rẹ̀, èyí tí nọ́mbà rẹ̀ jẹ́ FHC/ABJ/CR/57/2007 kan òun mọ́. Ìgbẹ́jọ́ rẹ̀ náà ni wọ́n sún síwájú látàrí pé àjọ EFCC kọ lẹ́tà pé kí wọ́n gbé ẹjọ́ náà kúrò ní Àbújá lọ sí ìlú Èkó ní ẹ̀ka ilé ẹjọ́ gíga eléyìí tí ó ń bẹ níbẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ọ̀hún tún jáde, olùfẹ̀sùnkanni Chile Okoroma náà ni ó sọ fún adájọ́ Èkó pé àjọ EFCC ti kọ lẹ́tà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sí àjọ àgbà sí ilé ẹjọ́ àgbà náà láti gbé ẹjọ́ ọ̀hún sí ẹ̀ka ilé ẹjọ́ gíga ọ̀hún tí ń bẹ ní ìlú Èkó. Ìròyìn láti ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Amẹ́ríkà nílò olùkọ́ èdè Yorùbá àti àwọn èdè mìíràn. Iléeṣẹ́ aṣojú ìjọba ilẹ̀ Amẹ́ríkà lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni ó ti kéde pé orílẹ̀‐èdè Amẹ́ríkà náà ni ó nílò àwọn olùkọ́ èdè Yorùbá àti Haúsá ní United States of America. Ẹ̀ka iléeṣẹ́ aṣojú ìjọba Amẹ́ríkà tí ó ń rí sí ọ̀rọ̀ ìròyìn náà ni ó sọ pé àyè ti ṣí sílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá kún ojú òṣùwọ̀n láti kọ́ èdè àti àṣà Yorùbá pẹ̀lú Haúsá láwọn iléèwé gíga fásitì lamẹ́ríkà láti fi orúkọ sílẹ̀ fún ètò ọ̀hún. Ọjọ́ 1 oṣù kejì ọdún 2021 yìí náà ni ààyè ṣí sílẹ̀ fáwọn èèyàn náà láti máa forúkọ sílẹ̀ fún ètò ọ̀hún. Ọjọ́ 1 oṣù kẹfà ọdún náà ni ètò ìforúkọsílẹ̀ ọ̀hún yóò sì wá sí òpin. Ẹ̀ka iléeṣẹ́ aṣojú ìjọba Amẹ́ríkà ilé tí ó ń rí sí ọ̀rọ̀ èdè ilẹ̀ òkèèrè, Foreign Language Teaching Assistance Program, FLTA náà ni ó gbé ìkéde ọ̀hún jáde. Àjọ FLTA ní ètò náà wá láti fáwọn ọ̀dọ́ olùkọ́ ilẹ̀ òkèèrè láti wá kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lamẹ́ríkà ní èdè àti àṣà Yorùbá. Àjọ náà tún ṣàlàyé pé ètò yìí yóò fún àwọn tó bá nífẹ̀ẹ́ sí ètò ọ̀hún láti kẹ́kọ̀ọ́ sí i nípa iṣẹ́ olùkọ́ni. Àjọ FLTA náà ni ó tún ní ètò ọ̀hún yóò tún jẹ́ kí òye èdè òyìnbó yé wọn sí dáadáa, àti pé wọn yóò tún láǹfààní láti mọ̀ nípa àṣà ilẹ̀ Amẹ́ríkà yàtọ̀ sí ẹ̀kọ́ míì tí wọn yóò láǹfààní láti kọ́. Àwọn tó bá pegedé fún ètò ọ̀hún náà ni yóò máa kópa nínú ìtàkùrọ̀sọ lórí èdè Yorùbá àti Haúsá. Wọn yóò sì tún ní àǹfààní láti kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ lórí àṣà àti èdè eléyìí tí wọ́n bá ń kọ́. Ilé ẹjọ́ gíga ilẹ̀ Pakistani náà ni wọ́n ti yí ìdájọ́ Ahmed Omar padà. Ilé ẹjọ́ gíga ilẹ̀ Pakistan lánàá ọjọ́ Ìṣẹ́gun náà ni ó ti yí ìdájọ́ ikú Ahmed Omar Sheikh padà lẹ́yìn ìdájọ́ ikú eléyìí tí wọ́n ti fi kàn pé ó lọ́wọ́ nípa ikú oníròyìn ọmọ ilẹ̀ Amẹ́ríkà kan, èyí Daniel Pearl, ní ọdún 2002. Sheikh ní ilé ẹjọ́ dájọ́ pé kó máa lọ lé, ṣùgbọ́n tí yóò wà ní ilé rẹ̀ tí ìjọba ilẹ̀ náà yóò máa ṣọ́. Adájọ́ àgbà ilé tí ó ń darí ìjókòó nínú ilé ẹjọ́ náà, ìyún Justice Umar Ata Bandial náà ni ó pàṣẹ pé kí wọ́n dá Sheikh padà sí àhámọ́, wípé tí ó bá di ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí náà ni àwọn ọmọ ológun yóò gbé lọ sí ilé rẹ̀, tí àwọn ẹbí àti ará rẹ̀ yóò sì ní àǹfààní láti wá wò ní nǹkan bíi agogo 8 àárọ̀ sí agogo 5 ìrọ̀lẹ́. Ilé ẹjọ́ náà ni ó ti wá pàṣẹ pé Sheikh náà ni kò ní ní àǹfààní o láti lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ àti àwọn ìkànnì ayélujára rárá, ṣùgbọ́n tí ìjọba ṣèlérí pé àwọn yóò ṣe ìwádìí gidigidi lórí àwọn apànìyàn tí wọ́n pa Pearl nígbà tí ó ń ṣe iṣẹ́ ìwádìí lórí ẹjọ́ kan ní ilẹ̀ Pakistan ní ọdún 2002. Nínú àfikún ọ̀rọ̀ ilé ẹjọ́ ọ̀hún náà ni wọ́n ní àwọn ẹbí oníròyìn ọmọ ilẹ̀ Amẹ́ríkà ọ̀hún náà ni wọ́n ti sọ wípé àwọn kò lè gba irú ìdájọ́ eléyìí tí ilé ẹjọ́ dáhùn rárá.
Ṣùgbọ́n tí ilé-ẹjọ́ ilẹ̀ Pakistan níbi ẹjọ́ náà yóò ṣe lọ náà ni wọ́n ti dá òun nígbà tí kò sí ẹ̀rí eléyìí tí ó Gíríkì nílẹ̀ láti sọ wípé nítòótọ́ náà ni arákùnrin ọ̀hún pé òun ni ó ṣekú pa ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀wẹ̀, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ WHO náà ni wọ́n yóò ṣe àbẹ̀wò sí ilé ìpògùn Wuhan. Àwọn àgbáríjọpọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ ti àjọ tó ń bójútó ètò ìlera lágbàáyé WHO náà ni wọ́n ti ṣe àbẹ̀wò sí ilé iṣẹ́ ìpògùn ilẹ̀ China eléyìí tí ó wà ní Wuhan, léyìí tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà sọ pé ó ṣeéṣe kí ó jẹ́ pé ibẹ̀ ni àrùn COVID-19 ti ṣẹ̀ wá, níbi ìròyìn ṣe ń gbé báyìí pé abẹ́rẹ́ Sputnik V náà tí ó ti ilẹ̀ Russia wá náà ni ó ń ṣe dáadáa báyìí. COVID-19 náà ni kò tiẹ̀ tí ì fi ara hàn bí ẹni pé yóò tilẹ̀ palẹ̀ ẹrù rẹ̀ mọ́ báyìí, níbi ó ṣe ti mú àwọn tí ó lé ní mílíọ̀nù 193 báyìí, tí àwọn ènìyàn tí ó sì lé ní mílíọ̀nù 2 ti papòdà látàrí àrùn ọ̀hún ní àgbáyé. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti WHO náà ni wọ́n ń wá ibi pàtó tí àrùn ọ̀hún ti jáde wá, léyìí tí wọ́n sì ṣe àyẹ̀wò títí tí wọ́n fi dé Wuhan Institute of Virology, tí ó jẹ́ ọ̀kan gbòógì tí ó láàkín nínú àwọn iléeṣẹ́ ìpògùn ilẹ̀ China. Peter Daszak, tí ó jẹ́ ọ̀kan lára àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà ni ó ní àwọn yóò ṣe ìwádìí tí ó ní àbáyọrí, léyìí tí àwọn yóò bẹ̀rẹ̀ àwọn ìbéèrè tí ó ní ṣe pẹ̀lú mímọ̀ nípa ibi tí àrùn ọ̀hún ti ṣẹ̀ wá àti ọ̀nà àbáyọ lórí rẹ̀. Ìròyìn jákèjádò fún tàlẹ́ òní kò ní jù báyìí lọ. Ǹjẹ́ títí ọjọ́ mi tí a tún jọ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ní ìdágbére fún yín pé káfíńrè ayọ̀ àti ìdùnnú ká fi pàdé. Ó dàárọ̀ o.